Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Has a motive. Motive ẹ̀ dẹ̀ kù ó kọ lọ́hùn. Motive ẹ̀ kù ó kọ lọ́hùn. Bọ́sẹ̀dé ṣàṣàǹbẹ̀lẹ̀. Pẹ̀lẹ́ o, kú oríire o. Wọ́n gbé mọ́tò sí wọn dì. Ọ̀rọ̀ ọmọ ẹ wà nílẹ̀. I'm not disappointed in you because o kì í ṣàbíamọ. You've always from day one been a materialistic female. Wọ́n gbé mọ́tò sí ẹ, ó rí irú mọ́tò tó gbé fún ẹ. Inú ẹ dẹ̀ ń dùn. Ṣé mọ́tò tó máa ọ lè ti fi tracking sí kọ́ máa fi mọ ibi tó wà? Mọ́tò yẹn, it looks like a coffin. Mo hope pé wọ́n máa fún ẹ lówó epo. Àbí kò ń ṣe pé petrol wọn Nàìjíríà sí. Ṣé wọ́n máa gba driver fún ẹ ni? Oh, ok, bóyá wọ́n máa ní kò fi ṣe Uber bí kò lè máa rówó fi jẹun. Mọ́tò yẹn àgbàná ni tó bá mọ̀. Bí òun ṣàgbàná, Ọlọ́run á ṣe lágbàná fún ẹ. Because nǹkan tó kún ẹ kọ̀kọ̀ nìyẹn. DNA is out there. O ò tiẹ̀ ríro rárá. Àmọ́ pé ò lọ́pọlọ náà bọ̀ iyì ẹ̀ ò tiẹ̀ sọ́njí. Bí òkè ò jà fọ́mọ yìí when he was alive. Ó gbọ́mọlẹ̀, ó lọ, ó dé. Ọmọ gbà ẹ̀ padà. Ọmọ yìí ó tún jọ́ lọ́hùn pípé nígbà tí ò fẹ́ jẹ. Ò torí ẹ̀, ò torí ẹ̀, ò torí ẹ̀ wùwà bí amọ́. I made an update on my page like about an hour or two ago. I have my reasons for doing it. Mo wo video lady kan, me, I think she speaks French. Ó ní ọmọ 21 years old lọ́wọ́, ọmọ yẹn ṣaláìsí. Bóyá wọ́n pa á ni, I don't know. Inú omi ló ti gbé òkú ọmọ yẹn jáde. This woman, ọmọ yẹn wà school. This woman went to her daughter's dormitory. She laid down on the bed of her daughter and she was crying continuously. Unfortunately, they only gave her 10 minutes kó fi wà nínú yàrá ọmọ ẹ̀. Yesterday was the daughter's burial. I was watching it and I was crying because that's the only child she had. Níbo ló ti fẹ́ bẹ̀rẹ̀ ọmọ 21? She was crying, ó dùbúlẹ̀ sórí coffin yẹn. Ó dẹ̀ continually sọ fọ́mọ ẹ̀ pé àlóhùn love ẹ̀ sẹ́. Abiyamọ nìyẹn, Bọ́sẹ̀. Ìwọ ò rí yẹn rò. Inú ẹ wá ń dùn pé wọ́n gbé mọ́tò fún ẹ.
Ọlọ́run á ṣe ti kọ̀ọ̀kan ní wa bẹ́ẹ̀ o. Ilé ọmọ.
I did that post of myself for my daughter. Kódà ẹni tí ò nífẹ̀ẹ́ mi tí mo mọ̀ àtẹni tí mo mọ̀, mo ṣàdúrà fún gbogbo ẹ̀wọ̀n everybody pé kó má gbé òkú ọmọ wa ká wa mọ́lé. Ipe kí ẹ òbí má fojú sunkún ọmọ, àtẹni tó bẹ́yọ kan, àtẹni tó bí mẹ́rin. Ah, phone call yẹ kéèyàn má gbà. Mo jókòó sínú living room mi, mo dẹ̀ ń sunkún. Mama, this was about 1:30 a.m. láàárọ̀ yìí. Mi ò tí ì sùn dì sí. And I just kept praying for my daughter. Because tí máa ro ọ̀rọ̀ Mohbad, ó máa ń dùn mí bí Bọ́sẹ̀ ṣe máa ń ṣe. Etí ẹ ti dínà. Your ears wax tó wà bẹ́ẹ̀ ò lè gbọ́ nǹkan kan mọ́. Lẹ́yìn owó, owó ni. You are competing with Joseph Aloba. You're such a sick woman. Tó má jàjà bá ẹ sọ̀rọ̀, ọ̀rọ̀ okó Joseph Aloba ló máa sọ. Bó ṣe fi ẹ́ lẹ̀, o kì í rí nǹkan míì sọ láyé ẹ̀. Àfi bí Joseph Aloba ṣe fi ẹ́ lẹ̀ tó lọ fẹ́ yàwó mi tó o lè mẹ́nu kúrò bẹ́ẹ̀ ni. It's been donkey years. You are preventing your son Adura from talking.
Not a woman. Ọmọ kan gbogbo ẹ kọjá ni. O kì í ṣe abiyamọ. Ta ló yẹ kó máa fàárọ̀ sùn alẹ́ ké lórí ọ̀rọ̀ Mohbad? Because tí Mohbad bá wà láyé, ó sọ fún ẹ pé kó dúró, kó má lọ church tó lọ́njọ́ yẹn. Ọlọ́run lè fi pàṣẹ kó fi save ọmọ yẹn jọ yẹn. Ọlọ́run tó lọ sórí amúnidẹ́ṣẹ̀ ni ẹ o, amúnidẹ́ṣẹ̀ ni ẹ. Ọlọ́run má dán ìgbàgbọ́ òbí wò. You left your son to go. You claimed you went to church. Mohbad náà dálé ni a ti wà lẹ́nu ẹ̀ láti over a year. Wọ́n wá gbé pósí lé ẹ lọ́wọ́, torí mi ò rí mọ́tò yẹn as mọ́tò, ṣùgbọ́n ò ní pósí yẹn kò ní jẹ́ titi ẹ, ṣùgbọ́n pósí ló ń gbé fún ẹ, kò ní jẹ́ titi ẹ. Àwọn tó gbé fún ẹ rò bọ́ ọmọ nǹkan tó ń ṣe. Ibi tó bá rìn lọ́wọ́ fẹ́ mọ ibi tó wà. O ò ní làákàyè whatsoever, Bọ́sẹ̀ Adéjùmọ̀. Ọpọlọ ẹ yòrò gidi. Ó kàn sad ipe ojú ara ẹ ni Mohbad ti jáde. Mi rí ẹ kó gbé placard rí kó sọ pé "Justice for Mohbad." Inquest tó lọ last, ó rí bó ṣe ń fa dàrúṣà tó ń fa tẹ́rù báyìí. Ọkàn ẹ ò ní balẹ̀, Bọ́sẹ̀dé. Ọkàn ẹ ò balẹ̀, kò ní balẹ̀ until you speak of what you know happened to your son. Àwa wí tó àwọn kan ń bẹ̀ ẹ́ pé kò jọ kò sọ̀rọ̀. No be your biological Mohbad be? No be your biological son? So dem go dey beg you before you do right by your own son who actually unfortunately cared for your freaking black ass. Bí tọmọ yẹn ṣe dé, ó fẹ́ kí wà àti bàbá àwọn padà. Ó ń ṣèyàn rè, ṣùgbọ́n ṣe rí Ọlọ́run yìí, Ọlọ́run tó nífẹ̀ẹ́ ni, Ọlọ́run ìfẹ́ ni. Àtèèyàn burúkú, àtèèyàn dáadáa lọ́lọ́run máa ń nífẹ̀ẹ́ láyé. You turned 50 this year. Làákàyè ò kì í ṣe ti 50 year old. Ọpọlọ ẹ yòrò gidi. Wọn náà wá jókòó sí ìwà apapẹrẹ ẹ lóní mọ́tò, àbí ọmọ ẹ wà ní àìsí níbi tó wà, kò sí lódìndí o. Má gbàgbé o bẹ́ẹ̀bi tó ti ń ṣe autopsy, wọn ti gé Mohbad. Ò láǹkórí, ò nírò rẹ̀ rárá rárá rárá. Sọ̀rọ̀ bí Mohbad mọ nǹkan tó ń ṣe ni. Mohbad máa tú ẹ fún ni. Ìwọ gọ́gọ́ tó jẹ́ ìyá ẹ̀, ẹlẹ́yà ẹ̀ báyọ̀, ó rí pò ti ṣẹ̀ sí lánàá sí pẹ̀lú pósí tó gbélé ẹ lọ́wọ́. Ó ní kó sínú mọ́tò yẹn o, ṣùgbọ́n pósí ni toró láwọn ọmọ tó yí kiri ńlẹ̀. Mohbad fúnra ẹ̀ gangan ló ń fi ẹ́ ṣẹlẹ́yà. Ìwọ kan náà ló ń dáwó fún, ìwọ kan náà lọ ra pósí fún. Ó ṣáà ń compete pẹ̀lú Joseph Alọ́ba ṣá. Kí ni ìṣòro ilé ayé ẹ? What's the color of your freaking problems? You're not fighting for your son alive when he was alive. You're not doing the same thing in his sleep. Ó dẹ̀ fẹ́ jẹun ọmọ. Owó Mohbad tó bá ná máa korò lẹ́nu ẹ̀. Owó Mohbad tó bá bọ́ sí ẹ lọ́wọ́ tó bá ná, ó máa korò lẹ́nu ẹ̀ tó bá jáde síta kó sọ nǹkan tó mọ̀ nípa ikú tó pa ọmọ ẹ̀. Ìwọ obìnrin tó lójú tì í, ìwọ ìka obìnrin abiyamọ yìí. You cannot even be, I'm not a role model for nobody. You cannot even be a role model as a mother because you're not fighting for your son. Wá kó sáwọn kaba olórí burúkú, àwọn kaba òfò tó máa ń wọ̀ kiri. Àwọn kaba SU, ìwọ tó gbádùn ọkọ tó ń wọrú kaba wọn yẹn, èbó ní shape, torí mo rí ẹ pé o ní shape. Lẹ́yìn òkó òkó ni, lẹ́yìn owó owó ni, ọmọ òsínú ọ̀rọ̀ ẹ. Ọlọ́run ní owó ẹ̀ Bọ́sẹ̀dé tó bá bọ́ta sọ nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad. Justice for Mohbad, a luta continua.
Much. Thank you.
Thank you, ma. Thank you, ma. Sorry, hold on. My lovely sister, thank you and I appreciate your contribution. You have made us to realize one thing, and that is what was on my mind. Ìyá Mohbad máa rò pé wọ́n gbé mọ́tò fóun o, wọ́n fẹ́ track ẹ̀ ẹni ò tracker ló gbélé lọ́wọ́. Ibi tó bá ń wọ̀ lọ, they want to know. And she should also know that they only give her omi, a drop of a huge ocean ogún ọmọ ẹ̀ tí wọ́n sọ dowó, wọ́n tún wá gbé àgbà iná lé lọ́wọ́. When a man or a woman is lost of sense of reasoning, ó máa wà confused to what magnitude of compensation lòun wo mọ́tò yẹn sí nǹkan tí àbúrò pé mọ́tò yẹn ò kì í ṣoògùn ọmọ ẹ̀. To have a I think we need to be praying for children yet unborn, pé tí wọ́n bá fẹ́ yalé kọ́ mọ́nú womb tí wọ́n máa gbà, because this woman has really, as in, is making it more difficult for this justice, because gẹ́gẹ́ bí ìyá ọmọ, a lot of women will lose hope, as in they will be discouraged pé, "Ah, tí ìyá ọmọ bá lè máa ṣe orí burúkú báyìí, kí wàá ní tèmi mi ìjà fọmọ, màá kúkú focus energy mi lórí àwọn ọmọ mi." But the mother that Mohbad has appointed and has appealed to spiritually to fight for him, they are doing what 100 of you, Abosede, cannot do for us to get justice. Either you fight for justice or you don't fight for justice. We'll get this justice. We'll get it. Go and compromise with anybody. Go and link up with anybody. But for this justice, I can beat my chest and I can bet it with anybody who will get it. Thank you very much. Naimoli, over to you.
So much. Thank you so much. So I'll be putting on next Barrister Olaide. Thank you, ma'am Detola, for that beautiful submission. We appreciate you. Barrister Olaide, please unmute your mic.
Yeah, good morning. Can you hear me?
But you can speak up a bit.
Can you hear me now?
Yeah, thank you.
Yeah. Good morning, everyone. Justice for Mohbad. Standing strong. And again, to this topic regarding Abosede, Mohbad's mom, we said it time without number that she's not for justice. There's no point trying to beg her. Yeah, we are not begging anybody. Yes, people around him, people within Baba Mohbad's circles can be saying, oh, some to shele now, some now. But for me, she did something long time ago. I think we need to start playing that WhatsApp voice note she sent to Mr. Muyiwa long time ago. I think around November or December. That was it for me.
I have those voice notes, Olaide.
Yeah, we need to start playing it. And the host needs to start playing it. You can send to Naimoli and Toyin, because it was shocking that the mother of Mohbad was abusing us. We are fighting for your son, and you ridiculed us to the extent that we are coming from Mr. Muyiwa then. That why was he trying to call Adura to speak the truth? So then they were hiding Adura, they didn't want him to talk. And that's why I laugh when people come for Baba Mohbad. When this woman has done so many things that the focus should be on her. If you want to drag anybody, if you want to call anybody out in the family of Mohbad, it is this woman. And that was it for me. Then and I say, do you know what? I never liked when people were cursing now, this time. I never liked it. Do you know what? You can do it, and I'm not going to force anyone from doing it, because I feel like, except if Prime Boy wants to do it, I would. Prime Boy should never be part of people cursing his friends more. But anybody, they can do it because of what she was doing, and she was attacking us.
Kí ló ń wá Chief Justice of Mohbad náà ni. You guys remember the voice note. It was so sad. And getting, I don't know if the girl, I heard the girl a car or something, congratulations to her. She wants to be mobile and all that, so let her continue doing that. But for some of us, she hasn't done the right thing regarding fighting for his son. And also when she was trying to gag Adura at the inquest for him not to talk, only for Adura to come home again and give us some hints. But we know if Adura has spoken that first day, we won't be here today. Everything will clear for our eyes. So many things happening around the world. The likes of Mama Mohbad is a lesson to our mothers out there. Even if you and your husband or you and your partner no more, that you'll be reaching out to your sons or your daughter or your children is very important. Because if Baba Mohbad was telling Mohbad that ọmọ yẹn mo like mi má fẹ́ ọmọ yẹn, men might not be able to convince that guy. But if she was in the life of Mohbad, we could have avoided Wunmi as a partner of Mohbad. But sadly, she's doing this line, which is quite sad. She's not a good mother. And there's this song by Sunny Ade that I love so much. When he was eulogizing Abiola, and he said, "Tí aya bá burú, kó burú láti ilé wọn wá, ìyàwó tó níwà, ó fi iṣẹ́ yẹn hàn."
Hello, hello, please, please help us check on this talk. He's writing some things that I need láti bójútó.
Leave his talk alone.
Ah, please. Hope everything is alright with him.
I'll see, I'll see what you do. You know, I said, orí jẹ́ ńlá yára kí n sì lánàá rí, kémi má fọ̀tá ṣèyàwó nílé àna òṣìkà, orí mi má má jẹ́ tèmi ó gbé. You get Mohbad never had a good partner, he never had a good in-law. So it was so sad it happened to him. But again, who will continue to stand tall with Joseph Aloba, the father of the deceased. And again, sad news in Nigeria. Yesterday, the president appointed an interim chief of army staff. But today, we hear that the substantive one, Taoreed Lagbaja, is no more. So, our personal condolences to the family of Lieutenant General Taoreed Lagbaja. May his soul rest in perfect peace. And again, in America, I'm sorry I need to say this, we might have a new president from the Republican Party. I know many people might stone me for saying this. I'm sorry. It is what it is. You all need to blame Biden for Kamala Harris lost, which I know the immigrants, our people over there will not be happy with because of Trump anti-immigration policy or his policy. But again, Democrats too, they messed Africa up from the Libya perspective, which is Barack Obama. He was never nice to Africa. He failed Africa. Africa being the centerpiece of Nigeria's foreign policy. Obama failed. And that's why I will never respect him because all hopes were on him then, but he messed Africa up. And then that was why I, at that point in time, supported Donald Trump. But again, the second time, I was indifferent. Biden came. Thank you so much. I don't want to bore us, but again, just one bad. Just wish I could be. Thank you so much. Have a lovely deliberation.
Thank you very much, Mr. Barrister. Barrister Tioni Chamber. My baby boo in case crown voice. I have moving forward, sorry. So yes, going forward, we'll be putting up Lady Ella Baby. Yes, Ella Baby came before Mommy Yeti 70 before Kids on, so
No, I'm here before her.
Okay, since our life is even paused, Mommy Yeti 70, please.
I think it's Ola. Is Abo? Abo is okay.
Yeah, please go ahead.
Good morning,
Before.
everyone.
Go on, please.
Okay, Abo. Thank you, Abo. Good morning. Hold on. Please, relax. I'm just coming from work. Good morning, you know me. Good morning, everyone. I'm not going to touch too about Mr. Gracie because I've already given my submission yesterday, and I'm not going to go there. Why I come up here is because of Abosede, Mohbad's mom. Ẹ jọ̀ọ́, please, don't let us say that she's happy because they give her car, because these stupid young people, they will not understand what you are trying to say. They will think that we are jealous that they give Baba Mohbad car as well. But because of the love, with the care that we have for her, the little care we have for her, we are trying to advise her. Because that car, they can lose the bolt of the tire, and while she's driving it, Abosede, ṣáà má pa àwọn ọmọ kéékèèké yẹn síbẹ̀. Those young children, don't put them inside that car. And because the motive of giving her that car is because of DNA. So she will be at their back, anything they tell her to do. And that errand boy, that Agumaniye, he know what is happening. Because that one can never buy car for Abosede. Who is he? He's an errand boy. And Abosede, you are happy. You know, let me tell you something. If Abosede, she's happy because of the car, so be it. It's none of my business. But she never come out and to address this justice for Mohbad. Only to insult people on social media that are using their voice to call out the authority to do the needful for justice for Mohbad. That's the only thing Abosede she always do. That's the problem I'm having with her. Giving her car is
And to sing Chashangele.
giving her car, that is a cup of tea or whatever. Because that car doesn't even, and okay, I give someone a car. Is she working? What business is she doing? Has she got a job? What is she selling? Are you going to be repairing the car for her? Are you going to put in petrol inside? The petrol is too expensive. Àwọn tó náwó gan, people, the rich people gan, they don't take their big car to work anymore. They always take the like a smart car to work. So they can save money, to manage money. Ṣé tí who is Abosede? Baba Mohbad has a job. He's a carpenter and he's a musician as well. So ẹ jọ̀ọ́, ẹ sọ nǹkan tí Abosede ń ṣe tẹ́ fi gbé mọ́tò fún un. Èmi ò jealous Abosede because who is Abosede? For her not to stand strong, tall, for justice for his son, she's nothing to me. Abosede ó bá jẹ alákìjà, she's nothing to me. Because kò ń ṣàbíamọ tó dáa. I'm just coming from work now. Mo ṣílẹ̀kùn wọlé ni mo fi, that's why I said, oh, hold on for me. Because of Mohbad, tí ọ̀rọ̀, once I hear Mohbad, ọpọlọ mi, even ojú mi máa dá ni, even if I'm sleeping. Talk less of the so-called biological mother tó dé ẹ̀jẹ̀ àtomi sí lórí. Òun á sọ iṣẹ́ o, Ọlọ́run á jẹ́ kinní kan. The reason why they give Mr. Joseph Aloba and is this kí lorúkọ ẹ̀, Wunmi CY supporter that stalking Mr. Joseph Aloba inside the commercial bus. That is why someone said, no, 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 no. This man life is at risk. Your life ẹ̀ wo ló wà at risk? Àwọn tó pa ọmọ ẹ̀ ló wà pẹ̀lú ẹ̀ náà. Your life is not at risk. Are you not the same person went to coroner inquest that you want to bury your son? That the inconclusive result is okay. They did not tell you, Abosede, wọn ò sọ ikú tó pa ọmọ ẹ, but it's okay for you. Apààyàn gan ni wo Abosede yìí, apààyàn. Tó bá ṣẹlẹ̀ pẹ̀lú bàbá Mohbad, ó máa pa bàbá Mohbad. Driving the car is bullshit. Those are material things. Material things ni gbogbo nǹkan tá a bá ń ṣe ní ayé yìí, material things ni a máa fi lẹ̀ lọ ni.
The owner of Access Bank, àbí kí lẹ́ ń pè that man, ṣé kò kú ni? Pẹ̀lú gbogbo ilé 10 billion àbí èlò ló kọ́? Ó kú, ó fi sílẹ̀ náà. Ìwọ Abọ́sẹ̀dé, orí ò wá sọrí fún ẹ. At 50, sorry, at 50, orí ò sọrí fún ẹ. Kọ́ tẹ̀ fẹ́ fídíò ẹ̀, kò yẹ kó sọ pé kọ́ má fídíò ẹ̀. Ọ̀ndà jí ló yẹ kó jẹ́ fún ẹ. Ò ní tìjú, jọ́ tó ń pín tìjú ní ìdílé yín, in your family, in your papa house, in your mama house, shame never catch you. Tó bá ní shame, Ọlọ́run ti pín shame yẹn fún gbogbo wa. Ó wá kó àwọn family ẹ dúró gba shame pé kéèyàn tiẹ̀ ní tìjú, kẹ́tì ẹ̀ ní ìtìjú ẹyọ kan ẹ ní. Because of DNA ní ká yẹn, like what everybody has said, wọ́n ti track ká yẹn, track wà nù ká yẹn. And because of DNA, wọ́n ti mọ̀ pa alátẹnujẹ wẹ́bẹ̀lẹ́fù ibẹ̀ ló wà lọ́ fi gbé kà fún. So anything sí wọ́n ti máa kó sí lórí, because wọ́n ti mọ̀ pé by next year gbogbo everything máa ṣí sílẹ̀ báyìí sí. Wọ́n fẹ́ get it ready. Tó bá ti train ẹ̀ dáadáa, òun náà wá jáde, á wá gbẹ́nu bí ẹnu pẹ́pẹ́yẹ, á gbé síta. Òpònú àpọ̀dà, abiyamọ òṣì, abáwé tó àwọn wèrè kan, àwọn ìka, àwọn tó jẹ́ pé ọkùnrin ni wọ́n lè máa sọ pé ẹ lọ tọ́jú àwọn ọmọ yín. Nítorí àwọn ọmọ tèmi lèmi fi wà lórí Justice for Mohbad, torí mo lè fi ayé lẹ̀ lọ́la, kọ́nà ń fi ọkàn kan tí mo fi wà sí Justice for Mohbad kó fi gbé àwọn ọmọ mi débi ògo. Àwọn wèrè, àwọn alábòsí dédé, gbogbo ráìtì yín ọ̀nà ọ̀dùgbò ni mo rí. Ẹ lọ tọ́jú ọmọ yín. So what are you doing on this black app for Justice for Mohbad? Wọ́n náà lọ tọ́jú ọmọ ẹ̀, bọ́mọ ẹ bá ń datọ́, lọ fi tó wà inú lẹ́nu. Or you can bring your child here as well, your children to come and join us. Àwọn ọ̀ka gbogbo yìí. Why you writing those kind of things pé ẹ lọ tọ́jú ọmọ yín? Àwọn wèrè òpònú. Please, thank you everyone. Thank you. Let me drop you.
Thank you so much, Mami 870. So I'll be putting on K Song next to make your own submission. Thank you for the beautiful submission. K Song, please, you can unmute and you can make your submission.
Okay, good morning, everyone. Good morning. Thank you for bringing me up. This is my first time of joining
Hey, welcome.
this platform. Yeah, but I do follow Nemoli, Barrister Laide, Ishtalk, and Mommy Detola. I do follow them on TikTok. So what I want to say on Mama Mohbad.
Thank you for following the barrister without chamber. Barrister tí ò ní chamber.
So what I want to say is that Mama Mohbad, yesterday when I was watching the video, I was so disappointed in Mama Mohbad. I was so disappointed. I was so ashamed. I was even crying for her. Oh, thank you. She said, "Oh, Ileri Oluwa Mohbad." So it's Mohbad that gave her, the spirit of Mohbad that gave her old motor. Eh? If not for filter they used to snap that motor. Let them use ordinary camera and snap that motor. You know that that car is maybe 2002 model. Eh? Your in-law is driving tear rubber. They cannot buy tear rubber for you for standing with her. Eh? They gave her 2002 model with filter camera so that the people will think the motor is his new one. It's only God that will forgive Mommy Mohbad. And she will cry in future. I just gave her 5 or 6 years. She's gonna regret everything she has done. She did not support that boy when the guy was alive. In death, she did not support the guy.
I just want to thank everybody for giving me this opportunity. And I pray that Daddy Mohbad, the Lord will comfort him. What Mohbad did not wait to do for him, the rest of the children will do for him. In Jesus' name. Amen. Thank you so much.
That was brief. Each talk, Ish, are you ready? If you're not, let me put Mr. Boy. I think he has something to say. Okay. Thank you. You can mute. Thank you so much.
Okay.
Ish Talk, are you there?
Sorry, Ish Talk. We are waiting for you.
Maybe he's
Okay, maybe he's a bit busy.
He's monitoring the election, you know, we need to.
Mr. Boy. Yeah, Mr. Boy wanted to say something. So each talk, you will speak after Mr. Boy. So you prepare yourself. Thank you so much. Please go ahead, Mr. Boy. You were going to say something earlier on.
Yeah.
You know, while we were talking, so I wanted you to go around before you speak. Thank you. Please go ahead, Ami.
Thank you very much. So, concerning the matter about Ìyá Kọ́ńtìpé, Ìyá Mohbad. So everyone can see that the group of people tó fún ní car yìí, that give her this car, they have something up their sleeves. That means they have something they are hiding. And we can now see they gave it out because of the DNA that is coming. And that means they already have a pre-planned strategy that they want to use against us. So what I want to say is that now that we know this, we want any plans. Ẹ jọ̀ọ́, kí làwa náà ń ṣe? That is to really beat their own, to really beat them in the game. Because tí a bá ṣọ́ra nítòótọ́, ẹ rí pé gbogbo nǹkan tó ń ṣe yìí, all of this, they are planning and planning well. Wọ́n ti settle ìyá Mohbad ní ẹ̀ case tó bá máa gbé gèǹjẹ wá, so kò ní lè lahùn. So gbogbo ibi tó yẹ kán ti, gbogbo ibi tó yẹ kán lọ làwọn ń lọ yẹn. Ṣé àwa náà ti ṣe àwọn ibi tó yẹ káwa náà ṣe? The other time I look at it pé maybe we should call in somebody tó tún jẹ́, because Baba alone cannot face these guys in the area of this DNA thing. Because at the team what is to take place, what will be the next, or kí ló máa ṣẹlẹ̀ next. So but nígbà tó bá máa ṣẹlẹ̀, who will work with this baba or with the legal team so that wọn ò ní lè beat wa? Because with this event, with these revelations, we can now see pé yes, they are really planning and planning. So ẹ jọ̀ọ́, kí làwọn náà fẹ́ ṣe? Mr. Guresi, please, I think maybe you are in the best position to look to see this. That is one. Two, ìyá Mohbad fún ara ẹ̀, I don't want to talk about her because ẹ̀yin abiyamọ ẹ ti ń dájọ́ fún. So for me, from time mo ti mọ̀ pé ìyá ẹ̀ kò lóòótọ́ lẹ́nu. Irọ́ kan tó ti pa níbẹ̀rẹ̀ pé ẹ òun wà nílé, òun rójìji ọmọ yẹn tó kọjá ló ń ṣe pé irọ́ ló ń pa irọ́. At that point mo ti lose interest. Because mo mọ̀ pé àwọn tó wà nílé tó mọ̀ gbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, somebody in Darusha or Adura actually called her to tell her what happened. Ó dẹ̀ ló ń pè wọ́n before 12 of that day. So mi gbọ́ pé ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ before 12. Ṣé wàá sọ pé ẹ ọgbọ́n orí fìrí ọmọ yẹn àtìgbà mo ti lose interest. Ẹ ṣe bó ṣe wá justice yẹn, àmọ́ bí ìyá Timothy àti bàbá Timothy gbogbo ọmọ ṣe ń ṣe mí by now. As old as those people were, we still can see what they do. Planning forward. Kí làwọn náà máa ṣe láti beat wọn?
Good morning. Good morning. Goretti, please don't unmute, sir. Good morning, sir. Mr. Aboy, I came up because of you. Good morning, everyone. Beautiful people, I greet you all. Good question, sir. Sir, the legal team are working and we do not need anyone to join them. Take note, sir. I would have opened my camera for you to read my lips clearly.
But I'm in a very, very emotional moment right now because I can't to anybody tó bá wá jà mí lénìí, like I'm like a lion today. I'm still mourning my mother, though she's 10 years today, but I'm still mourning her. She was a great mother. So I'm ready to tear anybody apart today. If anybody comes my way, I swear to God.
Ẹ jèbùrẹ́ o, òòṣà.
No, from Greg ẹ jọ̀ọ́ sir, ẹ jọ̀ọ́ mo fọlọ́run.
Ẹ jèbùrẹ́, ẹ jèbùrẹ́.
Ẹ mute. So, sir, we don't want anybody. And Greg is not going to go further by answering you. That's the reason why I came up to give you a very good answer. And please don't go further by asking too many questions that ta ni a fẹ́ fi kún. No, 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 please. I know where you're coming from. Nobody. We don't need anybody. God will take control. Ṣé get that? We have been fighting this battle where Grexy nìkan kọ́ ló ń dúró, gbogbo wa náà là ń dúró, but the only person tí mo mọ̀ pé ó ń dúró fún wa is Toyin, God is only God. Grexy, ẹ má ṣó inú lẹ́yìn now. It has only been God. Ọlọ́run dẹ̀ nìkan ni. Ọlọ́run yẹn gangan ní ká máa gbàdúrà sí pé Ọlọ́run má di ojú tì wá. Ọlọ́run, gbogbo plans wọn jẹ́ kó máa mú òfo. It's not by our power, it's not by our strength, okay? Ẹnu làwa kàn fi ń sọ, Ọlọ́run ti pè ètò tiẹ̀ sílẹ̀, so ẹnu akàn jambula, ẹnu ni akàn run mouth wa. Ọlọ́run mọṣẹ́ ẹ̀ ṣe. So let's give God the chance. Or like I used to say, Ọlọ́run nìkan ni you are mad, ògùn ló máa pa ẹ́ bóyá sọ pé bàbá ẹ wà aggressive, kò ní dáa fún ẹ, ò ní ṣoríire. I said I'm upset this morning. Stop it. Don't do that with me, please. Today, just leave me today. Nobody should see me today because I'm ready to roar like a lion. So Uncle Aboy, ẹ jọ̀ọ́ sà, tẹ bá gorí platform wa, ó yẹ kẹ́ ti mọ àwọn platforms wa. Please, ó ní àwọn questions kan tẹ́ ẹ gbọ́dọ̀ máa béèrè. Questions tẹ́ bá mú wá láti some places, don't bring it here, sir. Please, with due respect, don't bring it here. Mi bá yín jà o. So please, Greg is not going to answer that question. I've given you the right answer. Ẹ má bínú, ẹ lò bẹ́ẹ̀. Tẹ́ bá like answer yẹn, ẹ filẹ̀ bẹ́ẹ̀. Tẹ́ bá dẹ̀ like ẹ, thank you so much. I appreciate. God bless you. Do have a good day, sir.
You see, I will not go the way you want to go, because that is what makes the difference. Because èmi ò gbéjà wá síbí báyìí. Ẹ̀yin mo kàn wá, I am a freelance operator. I go to each and everywhere that permit me.
You made mention of something that ta lè mú kún bàbá, like ta ló lè help ah ní ilẹ̀.
When I Please listen to me. Can you listen to me? Can you listen to me, please?
Ọlọ́run la ní ìbáyìí.
Oh my God.
Yeah, let no,
One house, please, please.
Okay, let me.
I beg, let Mr.
no.
Boy talk for now. Let's hear. What do you have to say, Mr. Boy? Go ahead and speak.
No, don't worry, don't worry. All I'm just saying is that I'm not here to fight anyone. Èyí tí mo kọ́kọ́ fẹ́ sọ, mo ti sọ pé ẹ jẹ́ kí peace wà láàrin yín. Ẹ̀yin ní èmi, ìyẹn sọ pé kí n má pa owó tèmi, ìyẹn ní kí n má ṣiṣẹ́ mi. It's just that kákọ̀jọ ní focus. That's all I preach. But if you are coming here to fight, I'm not fighting you.
I like the fact that you finished that word, ẹ̀yin ni.
But that's
I like.
Listen to me. You don't have the monopoly of this thing now. Just calm down. Àgbàlagbà pé I can't go the way you want to go.
Sorry, Mr. Boy, sorry.
So just calm down.
Can you allow him to let's hear his submission so that we can know how can address everything.
Anyway, A máa ń pé gbọ́n ni a kì í pé gọ̀. Whatever you, oh, igi kan ò lè dágbó ṣe. We can only come together to fight this.
Boy, sir, ẹ káàárọ̀ sir. Ẹ káàárọ̀ sir.
Okay, let me. Mo ń bá ma.
Ẹ dá mi lóhùn.
Okay, let me listen to you.
Ẹ káàárọ̀ sir.
Yes, ma.
I'm not apologizing on behalf of Toyin, but there's always a reason behind everything, sir. Ṣé rọ́rọ̀ pé kí peace reign yẹn kò tí ì lè ṣẹlẹ̀ sí. Not, I know you, each and every one of us. Kò séèyàn tí ò ní platform títí ẹ̀ sà. Ẹ jẹ́ ká kó ìlà kúrò lẹ́nu ẹ̀kọ́. Ṣó ti yé yín nǹkan tí mo sọ, sà?
Of course, that's conclusion.
See,
You know, I know too well that at your time, in your own time, you people will settle yourself. But let's.
So ẹ má tí jẹ́ ká bring.
I'm not preaching, I'm not going, if I go there, if I preach it, if you like, you take. You don't like, you don't take.
No, we don't even want that preaching here, sir. Aboy, I've listened to you quite a number of times, and believe you me, I respect your wisdom, sir. Ẹ jẹ́ ká filẹ̀ báyìí. Ọlọ́run á pọ́n yín lé, bàbá mi.
Thank you, ma. Thank you. Ẹ ṣé gan. Thank you. Thanks for your deliberate, for giving me time. Ẹ ṣé.
Sorry, I need to say something. Mr. Gracie, you might want to come in later. I think we've had that discussion earlier. I think you're the first person that spoke this morning on this platform, and that's why when I was talking, I never mentioned anything about that. When the other guy came talking about things happened in 1999, I'm not about that. Today's topic is Abosede, Baba Mohbad's ex-wife. And that's why I always spoke about that. Then I added COAS and also Trump stuff. Let's focus on that. Preaching of peace, I don't think we should be preaching peace on TikTok here. You can preach peace on any and add it behind closed doors. You don't have to do that. If anyone is fighting anybody, they can talk to themselves offline. If there's no fight, if Gracie says he's not fighting anybody, I see no why we should be preaching about that. Let's just focus on the topic of today, please. I don't want people to come in and talk about one PS matter, money matter. It's long, we've trashed it. He has explained himself. Preaching of peace here, I don't think is needed. I'm sorry, sir. I understand where you're coming from, but they're all adults, 18 plus one by. We know how we can do that thing. I can call Detola because I can call Bella, I can, sorry, Bella Black said, I can call her and say, "Do you know what happened? Let's trash it out there behind." All this coming on say preaching peace. I don't think he's fighting anybody, but if people are saying he's fighting them, they can call him and can trash everything. That's just for me. I don't think there's fight anywhere as far as I'm concerned. Thank you.